Done. Is this your Enugu? Hmm? Tell me. Ṣé Enugu tó ló ń lọ ni?
Oyin.
Pẹ̀lú ọ̀rọ̀ ọ̀bọ̀ ẹ̀.
Oyin.
Ó ń pè mí.
Oyin. Oyin.
Ṣé Enugu tó ló ń lọ ni? Mo ń bí ẹni.
Oyin. Just.
Mo ní ṣé Enugu tó ló ń lọ ni? Ṣé idiot olórí burúkú tó lọ?
Oyin.
Oh my God! Kí ló dé wọ́n? Ṣé Enugu tó ló ń lọ?
Oyin, Oyin, ọmọ gbẹ. Ọmọ.
Oh my God! Ó dà pé ṣí.
Oyin, ọmọ ẹkún, ọmọ ẹkún, ọmọ ẹkún.
Kò ní dá àwọn ọ̀sẹ̀ tó jókòó.
Kí ló ṣe?
Ẹ má ẹ ní sórí rẹ̀. Ìkókó ẹ ní sórí rẹ̀. Ṣé Enugu tó lọ? Ṣé Enugu tó lọ? Ó ṣì rẹ̀. Ó lè wá pa mí, ò lè sọ mí di wèrè. Ó lè sọ mí di wèrè kọ́ máa tẹ̀. Ó lè sọ mí di wèrè. Ó ṣì rẹ̀. Ó yá, ó yá, sit down there. Sit down there. Ṣé mo mọ kọ́ lọ́kọ́ tó ní? Sit the fuck down there. Ó lè sọ mí di wèrè. Kí ló dé náà? Ẹni jẹ́ oríṣiríṣi. I said sit down there. I said sit the fuck. Ọmọ yẹn máa fi lọ. Ah! Kọ́ládé, tí ọmọ yẹn bá fi lè lọ, wàláì tọ́lá máa pa ẹ́.
Showing now on Yoruba
Wood.